Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́, bàbá gbọ́ ọpẹ́ mi.
Ọ̀pẹ kẹ́tẹ́ kì í pẹ́ kó má digi ọ̀pẹ. Ọ̀pẹ ń pẹ́ lórí erùpẹ̀ nítorí ojoojúmọ́ nífẹ̀ẹ́wé rẹ̀ dúpẹ́. Ó pẹ́ kí títí lọ pẹ́ aráàlú Ẹ̀pẹ́ kó tó mọ̀ pé orí igi ọ̀pẹ ni wọ́n ti ń ròhún sepo pupa. Ọpẹ́ lọpẹ́ Àdùkẹ́, ọmọ akọ̀pẹ́ ìlú Ẹ̀pẹ́, ẹni ọpẹ́ làdùkẹ́ tó fún títí lọpẹ́ lálàyé ọ̀rọ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run Ọba Àjọkẹ́ ayé, àṣàkẹ́ lọ́jọ́ kẹyìn nílé mímọ́, ọba tó fún wa lọ́jọ́ tó tún fààyè gbà wá lọ́jọ́ ayẹyẹ. Olóyè Akeem Ọlágòkè, ọmọ Álímì Òrìṣàládé, baálé Ọ̀yọ́ tìlú Ọ̀tanyégbájú ló ń dúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run Ọba bàbá àgbà. Ọpẹ́ ńlá pàtàkì lọ́wọ́ ọba wa, Ọba Lukman Adéṣọlá Òjó Adẹnibí owó ọwá Ọlátànká kẹta. Ìgbà yín tó ti ń dára kò ní bàjẹ́ láyé, kọjọ́ yín ó dalẹ̀ fún gbogbo ọmọ ìlú Ọ̀tàn. Gbogbo àwọn olóyè pátápátá làwa ń kí ẹ ṣé o tẹ́ ẹ gbà wá láàyè. Lórúkọ agboolé Òkè Àkàngbé là ń dúpẹ́ lọ́wọ́ ọba wa. A tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olóyè káríkárí, gbogbo ọgbọ́n Ọ̀yọ́ lápapọ̀ a tún dúpẹ́. A fi ìmoore wa hàn fún gbogbo ìlú Ọ̀tàn Ayégbájú pátápátá. Gbogbo ẹni àfiwé àtẹnupè, ẹkú àgbọ́dìde. Ohun tó dára ni ká máa rí bára wa ṣe. Ire ni kó máa bá wa gbé lọ́jọ́ gbogbo àti nígbàkúùgbà. Ènìyàn lásán yìí mí. Ọpẹ́ ńlá, ọpẹ́ tó tóbi lọ́wọ́ gbogbo agboolé Òkè Àkàngbé, bẹ̀rẹ̀ látòrí bàbá wa, bàbá wa àgbà baálé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èjìká tó gbé ẹ̀wù dúró, Ṣọlá Alábí, Alhaji Ahmed Ọláòṣèbìkan, Bádé Dèrè, Báyọ̀ Bọ́ládúró, Yọ̀mí Alábí, Táyọ̀ Bọ́ládúró, Jídé Bọ́ládúró, Káyọ̀dé àti Túnjí Bọ́ládúró, Olóyè Lukman Ominiyi ńkọ́. Àwọn bàtà amúlùdùn ọmọ Òrìṣàládé ń dúpẹ́. Gbogbo ẹbí Bọ́ládúró, ẹbí Òrìṣàládé pátá, ẹ ṣeun ṣeun. Gbogbo ẹ̀yin ọmọ ìyá, ọmọ bàbá, bẹ̀rẹ̀ látòrí Isaka Òrìṣàládé àtẹ̀yìn ìyàwó wa, ẹ ṣé o, ẹ kú àdúrótì. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹni bí ẹni, Alhaji Ibrahim Ọláìyá, Alhaji Suberu Adékúnlé, Madam Rafat kò tí ì lọ, Olóyè Margaret Tógùn ńkọ́, Alàgbà Olówó Òkèrè, Usman Ọláòyè. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Azeez Salawudeen Sindemade, Sikiru Adéwùmí, Razak Adéwùmí, gbogbo ẹgbẹ́ ajé amúnidára TLF Ọ̀ṣun State Chapter ń dúpẹ́. Agboolé Sàlórò, ẹ ṣeun wa. Sídíkàtù Sáládé ọmọ Álímì ń dúpẹ́ o lọ́wọ́ abiyamọ ìyá àtàtà. Ọpẹ́ ńlá lọ́wọ́ ẹni rẹ, eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀ ní Yorùbá wí, national president OAP Ọ̀tayégbájú Ọ̀tàn Àfòlé, Professor Jimoh Akínlóye ọmọ Fárìndé, ti patú méje tọ́dẹ̀ pa nínú oko. Baálé Ọ̀yọ́ ń dúpẹ́ o, ó ní kẹ́ ẹ pẹ́ láyé, ẹ ò ní fòṣì lògbà. Ọmọ Álímì Òrìṣàládé súdè fún gbogbo wa. Ó wí pé eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, àwo ilé wa ò ní fọ́, igbá ilé wa kò ní fàya, aboyún ilé wọn bí wẹ́rẹ́, ẹni tí kò bí kò níyàn kú o. Olóyè Akeem Ọlágòkè ọmọ Òrìṣàládé, baálé Ọ̀yọ́ tìlú Ọ̀tàn Ayégbájú ló ń dúpẹ́ o lọ́wọ́ mùtúmùwà.